All right, good morning and welcome to another beautiful day. Hey, we're so glad to be here today. It is time for Women Matters because you know when it matters to women,
it matters to us.
My name is Ronke Giwa Onafuwa.
And I am Folakemi
Ẹ káàbọ̀ lórí ètò yìí.
Òtútù ìpọ̀, òjò yẹn pọ̀, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó tù wá lára.
Oh, Well, thank God, because I'm sure the farmers anywhere, wherever in the world right now are just really happy.
I'm telling you.
Because I know in some places they have been complaining of the fact that there's no rain.
Even Níbí báyìí pàápàá náà, a mọ̀ pé kò tí, in fact, mi tiẹ̀ mọ bó ṣe jẹ́, but then a ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé òjò yẹn rọ̀. Àdúrà wa ni wípé ó máa tu gbogbo wa lára.
Yes, o.
Agbára Elédùà. Kẹ́ pápápá ká tún wá sọ fáwọn èèyàn náà wípé kán jọ o, kán má da ìdọ̀tí sójú àgbàrá.
Tell them o, Fọlákẹ́mi.
Ìsìn náà máa ní pé ó yá, ẹ ṣèbí ẹ lọ dà sójú àgbàrá, omi á gbé lọ. Ah, omi ò ní yálé wa o. Àwọn tómi bá ti bá fà á, wọ́n á mọ̀ wípé ó ní agbára, so ó better kí ó gba ká ṣe nǹkan tó yẹ ká ṣe, ká má da omi sí ojú àgbàrá.
Absolutely. To reiterate that, let us make sure we do not throw our trash in the gutters. Let's ensure that we're doing the right thing at the right time. When we throw our trash in the gutters, we're blocking the drainages and we're causing trouble for ourselves. So please, my people, do the right thing at all times. We want to appreciate those who are watching us live on Facebook. We want to thank you for joining us on Oro Obìnrin today. All right. And of course, make sure to follow us on Instagram at oro.obinrin. And then, of course, yes, follow us on Facebook as well.
Facebook and ìsìn báyìí a ti wà lórí Facebook Live. Gbogbo àwọn tó sọ pé, "Ah, ọ̀sẹ̀ tó lórí bákan," ṣùgbọ́n sìn a ti wà lórí Facebook Live. Ẹ lọ darapọ̀ mọ́ abẹ́ ṣe ń gbọ́ wa, kẹ́ máa wò wá.
Even I am sharing to my group on Facebook. So if you're following me, we want you to make sure you're watching us live. Okay, back by popular demand. Last week we had a wonderful, wonderful time. But before we actually go on to what we're talking about today and what happened last week, please, we want to do prize giving day first and foremost.
Important.
Ah, prize giving day to all of.
Awakọ̀lẹ̀ ní ẹ̀yìn lẹ́ni.
Tell them, Folakemi.
Ẹ fún gbogbo àwọn tó ti jẹ àǹfààní ẹ̀bùn wa, ẹ lọ sórí Instagram wa báyìí. Mo mọ̀ pa tí máa fi síbẹ̀ in like 5 minutes. Gbogbo àwọn tó ti jẹ àǹfààní ẹ̀bùn wa, ẹ wá gba ẹ̀bùn yín ní ọ̀dọ̀ wa. Ẹ pè nọ́mbà tí ẹ máa ń pè wá sí láti wá gba àwọn ẹ̀bùn yín. Ẹ̀bùn rẹpẹtẹ ó dẹ̀ ti wà lórí Ọ̀rọ̀ Obìnrin. Àwa dúpẹ́ lọ́wọ́ àwọn onígbọ̀wọ́ wa náà pé ẹ ṣé, àdúpẹ́. Tí kò bá sí ẹ̀yin, ṣe mọ̀ pé kò sí àwa. Àǹfààní ó dẹ̀ wà fún gbogbo àwọn tó fẹ́ darapọ̀ mọ́ wa náà láti bá wa dòwò pọ̀ lórí Ọ̀rọ̀ Obìnrin, àti mọ̀ pé tí wọ́n ti jẹ́ ọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ gbogbo wa náà ni.
Yes, so whatever station you are listening to us from, we want you to go there and pick up your gifts. We're going to, yes, Yes, and also when you call us as well, make sure after the show you text us your name.
Bàbá ti porúkọ yín.
So that way we can also let you know if you have won a gift, then you can come back, we announce your name, and then you can come back and pick up your gifts from us.
Ó dà ní pápápá, bóyá ká sáré lọ gba ọ̀rọ̀ lọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ wa, à ń padà bọ̀.
She is sometimes a judge.
Dozie, apologize to your sister.
And other times an accountant.
How much did Auntie give you? Let me keep it for Smoothie is good for you, Bella.
She's also a nutritionist.
Drink up.
She's even a musician.
Happy birthday to you.
Here's the moms, the heart of our home.
Happy birthday to you.
That's why at Three Crowns, we consistently take care of mom so she can keep the rhythm of her family going. Three Crowns Milk. Healthy moms, happy families.
Ẹ ti mọ̀ náà pé tẹ́ bá ti ń gbọ́ ilé Ọ̀rọ̀ Obìnrin ẹ̀ lógorí afẹ́fẹ́ pẹ̀lú yín, àdẹ̀sọ wípé ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa.
Thank you.
Ẹ bí mo ṣe ti ń wo ojú Ronke Giwa, ẹ ti mọ̀, ọ̀sẹ̀ tó lọ a sọ̀rọ̀ nípa ọmọ títọ́ táyé òde òní àti ayé àtijọ́, èwo gangan Ó ní ó bá yín lára mú bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà tá a parí ètò.
Hey. Hey, Fọlákẹ́.
Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pé ẹ kí ló dé dé.
People don't play with this parenting talk. Oh. People are very passionate about parenting because, I mean, when you raise up the next generation, we'll have a better world when we're raising children the best way. So that's why I guess people were so passionate.
As in pé ẹ gbogbo yín nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó pè, gbogbo náà sọ pé ọ̀rọ̀ obìnrin
Old school
old school parenting òun ni àwọn èèyàn sọ pé kí wàá ló fẹ́ ṣẹlẹ̀ sí new school.
Ah, our new school parents were, in fact, wọn tẹ̀ fẹ́ gbà rárá. Our new school parents started calling us and texting us, say, What are you saying about old school parenting? They say can be toxic. Ẹni ọmọ ò gbọ́dọ̀ wò yín. Your children cannot look you in the eye. Your children, when they are coming, when they hear your horn, they are flying into the other room. And your children, they are always afraid of being beaten. They are always afraid of stool down. Ṣe kí ni punishment ọmọ ní kò ṣe gbà yẹn?
Oríṣiríṣi punishment.
So sójà wọn máa ní kò.
Pẹ̀lú mọ́ punishment náà, ṣó mọ̀ wípé old school, nǹkan táwọn òbí ẹ̀ bá ti sọ wípé o máa kà ní school, òun ló máa kà.
ló máa ṣe.
Ṣùgbọ́n láyé ìsín, àwọn èèyàn sọ wípé rárá o, àwọn ti mọ̀ wípé academics, yes, ó wà important, ṣùgbọ́n nísìnyí wọ́n fi àǹfààní fún àwọn ọmọ náà láti express ara wọn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣó mọ̀ pé kẹ́tọ́ sọ pé ẹ̀rọ ọmọdé tó wá sọ̀rọ̀ lórí rédíò, àbọ̀mọ tó lóun fẹ́ ṣorin, lóòótọ́ ìwé náà ṣì wà ń bẹ̀ o, ṣùgbọ́n gbogbo wọn ṣàṣọ pé kì lọ́ọ̀yà lọ́mọ mi gbọ́dọ̀ dà, dókítà lọ́mọ mi gbọ́dọ̀ dà. Ṣùgbọ́n láyé ìsín, a ti mọ̀ wípé oríṣiríṣi àǹfààní òun ló wà. Ìyẹn la ṣe wá sọ pé ó yá, ẹ jẹ́ ká tún dá sí i, torí a mọ̀ pé ọ̀rọ̀ ọmọ títọ́ yìí a lè sọ tán, ṣùgbọ́n a tún lè tẹnumọ́ ju bí a ṣe tẹnumọ́ lọ. So àǹfààní tí wọ́n bá fún yín láti sọ, tó bá dẹ̀ jẹ́ pé old school náà lẹ̀ sì ti faramọ́ náà, a fẹ́ gbọ́ látẹnu yín. Old school parenting, new school parenting, ìyẹn ni pé títọ́ ọmọ ní ayé àtijọ́ àti ọmọ títọ́ ní ayé ìsín, èwo lẹ́yìn faramọ́ wípé ó bá wa lára mu, àti pé èwo ló máa ṣe àǹfààní fún wa gẹ́gẹ́ bí òbí àti gẹ́gẹ́ bí àwùjọ tó lóyìnbó ń pè ní society at large? Ẹ ti mọ nọ́mbà tẹ máa pè wá sí. Rónkẹ́, fún wa nọ́mbà.
Yes, so like we said, we're revisiting this topic because it is a very, very, very important one. How we raise the next generation is so, so important. Now we must realize that times have changed. So those ways that our parents used to raise us, we cannot use the same formula. It's like using formula for maths in ṣé BODMAS ni ká máa lò fún kíni and algebra, whatever. So we have to change our tactic, which is what the new school parents are fighting for, that you cannot raise children the same way. We have to change our tactic. So the number to call us on, and we want our new school parents. In fact, old school parents, they flogged new school parents last week.
I'm telling you.
Wọ́n fún wọn lẹ́gba. Ah, so call us on 0704 242 0669. 0704 242 0669. Old school parenting or new school methods, part two. Òun là ń ṣe lénìí, and we want to hear from you.
Ó yá, ní pápápá, àti pé nọ́mbà tẹ máa pè wá sí, ẹ má gbàgbé ẹ wípé títọ́mọ ní ayé àtijọ́ àti bí a ṣe ń tọ́mọ ní ayé ìsìn, èwo gangan lẹ faramọ́? Àwọn tó pè wá ní ọ̀sẹ̀ tó lọ, wọ́n pọ̀. In fact, mo ní ọ̀rẹ́ mi kan, Débọ́lá, pè mí, ó ní "Ah, ó dùn òun, òun wà ní Zoom party, Zoom meeting, wípé òun fẹ́ pè pé rárá rárá o, fún òun o, òun ò faramọ́ old school parenting.
Meeting. Old school parenting. Kí ló dé?
Ah, ó ní pé old school parenting tó jẹ́ wípé ẹ̀rù kò jẹ́ kọ́mọ tiẹ̀ mọ nǹkan tó fẹ́ ṣe.
You will see those children looking very confused. By the time they say, "Shalewa,"
Ó tiẹ̀ mọ ó mọ nǹkan tó fẹ́ mú, o mọ ẹ̀rù yẹn wà ń bẹ̀ náà lóòótọ́.
Scatter,
Oríṣiríṣi náà ló wà. Ayé ìsìn gan, mo ti ráwọn èèyàn tó máa sọ fún yín pé, ah, religion tọmọ ń bá fẹ́ mú, òun ni kó mú, òun ò sọ pé tipátipá. Ṣùgbọ́n láyé ìgbà yẹn, o ti mọ̀ pé nǹkan táwọn òbí wa bá ṣe, òun ló máa ṣe.
Oh, tó bẹ́ẹ̀. Absolutely. So let us know what your thoughts are today. We're doing a part two to this edition because we feel that this message or this subject is so, so important. Next week, we have another fantastic topic. But for today, let's explore further old school parenting or new school methods of parenting. Let's hear from you. Oh, you've got somebody here? Okay.
Ó ní kí n pe nọ́mbà lẹ́ẹ̀kan.
Okay, Number 0704 242 0669. 0704 242 6 0669. Ṣé o yẹ bẹ́ẹ̀ yẹn?
Ẹ ti mọ̀, Oríṣiríṣi ìpè ló ti ń wọlé pa ẹ mọ̀, àmọ́ pé sùúrù náà ló gbà lórí afẹ́fẹ́ tí nọ́mbà oríṣiríṣi tó bá ti ń wọlé. Old school parenting, new school parenting, ẹ kẹ́ mi sọ bá ṣe fẹ́ sọ ìyẹn ni pé bá a ṣe ń tọ́mọ láyé àtijọ́ àti bá a ṣe ń tọ́mọ ní ayé ìsìn. Rónkẹ́, mo fẹ́ béèrè kinní kan. Ṣé o mọ̀ wípé ìwọ aṣọ ní ayé ìsìn ó ti yàtọ̀ sí bí ayé àtijọ́?
Definitely.
In fact, tó bá ní ká tún wò gan, àwọn Ẹ jẹ́ ká pè Ẹ káàárọ̀.
Hello. Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Ẹ ṣeun bàbá mi, kí lórúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá?
Ní jóná o.
Kí lórúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá?
Àmín o.
Ẹ ṣeun.
Ọ̀gbẹ́ni Ọmọjọ Dáàdì láti Sanyìn lẹ́bàdàn.
Ọmọjọ Dádì, afẹ́gbọ́n nǹkan tẹ́ fẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ gbogbo wa ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lórí ìtọ́ ọmọ láyé àtijọ́ àtayé ìsìn. A rí i pé láyé àtijọ́, ọmọ kọ̀ọ̀kan láti ìgbà kékeré rẹ̀ náà ti máa wo ohun tí ọmọ ẹ nífẹ̀ẹ́ sí tó ń ṣe láti kékeré òun náà ti máa fojú sí lára pé, ah, ó dà pé tọmọ ẹ fẹ́ tó fẹ́ gúdù sí ilé. Bẹ́ẹ̀ ni, so ó ní wọ́n fi máa train ọmọ yẹn up tó fi jẹ́ pé gbàtọ̀ bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí, irú tó ń train fún nígbà kékeré yẹn kò ní wọ́n ní kó lọ fún, tó fi jẹ́ pé tó bá lọ fún, ìgbésí ayé ẹ̀ máa wà òkè. Àmọ́ láyé ìsìn, bàbá ó tú ìsì fọmọ yẹn pé nǹkan báyìí ni kó ṣe, ọmọ náà ní nǹkan tó fẹ́ ṣe nínú ara ẹ̀ pé nǹkan báyìí lòun fẹ́ kó ṣe. So àwa ṣe kí ni àwa contradict ara wọn láti jẹ́ pé láti má jẹ́ kí ọmọ yẹn ó lọ, bẹ́ẹ̀ ni, láti má jẹ́ kí ọmọ yẹn ó lọ straight síbi nǹkan tó yẹ kó lọ fún, tó ní sí ìpèsè àti ayé john ju ayé ìsìn lọ. Ọmọ ìjọba ni.
Ẹ ṣe.
Ẹ kú ètò.
Ṣẹ́rí bẹ́ ṣe ń hang up nsìn, ẹ bá wa text orúkọ yín sí nọ́mbà tẹ pè yìí. Ẹ text wa pẹ̀lú orúkọ yín.
Ọmọjọ Dádì, ẹ̀yin lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ pè wá.
Kẹ́dẹ̀ wá gba ẹ̀bùn. In fact, you are torí pé ẹ̀yin làkọ́kọ́ alẹ́bùn fún
Hello, ẹ káàárọ̀. Hello.
Hello, good morning.
Ẹ má gbàgbé pé tẹ bá ti ń pè wá, ẹ sún kúrò ní ibi rédíò yín. Ṣé wọ́n pé tí òun gbọ́ méjì ká lè gbọ́ yín dáadáa. Hello, ẹ káàárọ̀.
Hello.
Hello.
Good morning.
Good morning.
Good morning. What's your name, please?
My name is Bumi.
Bumi. In fact, you sound like a new school parent. Please show them. Those old school parents. Are you here to show them? Please show them. Oh yeah.
Are you sure? Oh, yeah.
Actually, I'm a mix of both.
Ah,
I'm a mix of both.
Okay.
I beat my son with Omorogun last night.
Ah, child abuse.
Ẹ̀yẹ kọ́ là ń pè ní new school parenting.
Child abuse.
No.
Okay.
I am a new school and an old school together. Because, I would like my child to be able to tell me anything that they want to tell me. It is true. I would like if my child is going through issues to be able to tell me. When I was young, I couldn't ever tell my parents anything. And it's just a miracle that I turned out well. But the children of nowadays, they're faced with a lot of challenges. There's the internet, there are pedophiles, there are uncles and aunties who are no longer what they used to be. So you really must have your child in that space where they can talk to you. And so I cannot beat my child with Omorogun all the time.
You shouldn't even. Kò yẹ kẹ́ tẹ a máa bá yín fà.
I'm sorry, sorry, for the work.
Ó gbọ́dọ̀ jẹ́ díẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́ díẹ̀ once in a while.
If you lie in my house many times, what you know, oh my goodness.
Once in a while.
Lie, but irọ́, okay, ó parọ́.
In fact.
Yeah, ó parọ́. But overall, I think that we cannot adopt those old school methods totally any longer. We just can't. It's not going to work.
Ẹ ṣe, arábìnrin Bùnmi.
Auntie Bumi, Text us your name and your number to this number you have called. I want you to come to our station immediately and pick up your gift. We're giving Bumi a gift as well. Yeah, so we have a gift courtesy of our sponsors, and we want you to come and get it.
Yes, we see Three Crowns all over you guys.
Yes, thank you. Come and collect. It's a goodie bag full of amazing, fantastic gifts. So please come to our station right now with your identification and come and pick up your gifts.
Okay, thank you.
All right, thank you very much. Like is key. Today is Christmas.
Èmi tí inú tèmi tiẹ̀ dùn pé àwọn èèyàn wa ti mọ̀ pé tẹ́ bá ti pè wá, tó bá jẹ́ Yorùbá lẹ fẹ́ sọ, ẹ sọ fún wa pé ọ̀rọ̀ obìnrin, adáyín lóhùn pé ọ̀rọ̀ gbogbo wa.
Yes, o,
Tó bá jẹ́ pé òyìnbó ni, ẹ máa ní if it matters to women, Hello.
it matters to all.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Good morning.
Àyìndé ló kọ mi láti ìlú Ìlọra.
Ẹ káàárọ̀, Mr.
Arákùnrin Àyìndé, ọ̀rọ̀ obìnrin.
Ọ̀rọ̀ gbogbo wa.
Ọ̀rọ̀ gbogbo wa ni. Ẹ ṣe tẹ́ pè wá, ẹ yẹ máa bá wa bọ̀.
Ṣe rí ìṣọwọ́tọ̀ ọmọ wa ní ayé òde òní yẹ ká tó. Ó pẹ̀ka gan ká bá ti ká máa wò. Wọ́n ibi tí wọ́n lọ sí ìjà pé ní ibi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí àti gbà pé ìyà tó jẹ wá ń pa àtàwọn kékeré kò gbọdọ̀ já wọn. Àwa ti wá lórí ìyẹn àti wá bá wọn jẹ́.
Jẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ láyé òde òní, bá a bá bá wọn wí, wọn wá lè dá nǹkan kan ṣe mọ́. Òfin tí wọ́n lè dá ṣe. Ibi tó ní ká ti tọ́ ọmọ sọ́nà, ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí là ń bá wọn ṣe. Àwọn ọmọ Èmi àtẹ̀yìn ìjọ́lẹ̀ ni wọ́n gbà pa wá kékeré. Àìsànlẹ̀ àti ìdánúrò, àwa là ń ronú fáwọn ọmọ yẹn ní ìsìn ìta yìí òde òní.
Ṣe rò bẹ́ẹ̀ ṣá?
Àwa là ń ronú.
Àwọn ọmọ ẹ sharp o.
Lẹ́yìn pé ọ̀rọ̀ ìwé ẹ̀kọ́ lè fi tó mi.
Initiative. They did. That he's saying that.
Ẹ dá táwọn ẹ rí i pé wọn.
Bọ́dá Àyìndé, mo wá fẹ́ béèrè, ẹbí ta wa ni? Ṣé báwa náà lolùtọ́ wọn, àwa náà ni olùkọ́ wọn, àwa náà lòbí wọn, àwa là tọ́ wọn sọ́nà, kì í ṣẹ̀bi àwọn ọmọ ìyàbí kí lẹ̀yin rò?
À ń tọ́ wọn sọ́nà, ṣùgbọ́n gbogbo àti wò pé ọmọ táyé bí láyé táyé sì í dà òun náà wá wá. Rọ òbí wípé gbogbo ohun tó ṣẹlẹ̀ bá ti ṣe nígbà náà kò kú ńbẹ ká tún wọlé.
Line yẹn ò dáa. That line is very poor.
Ok, arákùnrin Àyìndé láti Ìlọ́ra, ẹ ṣeun tẹ́ ẹ pè wá.
ẹ text wa.
A máa retí nọ́mbà yín ká lè tún sáré fọ̀.
Text you. Amongst those who text us, we will pick. We have already given out two of our presents to Omojo Daddy and to Bumi.
Omojo Daddy ti gbà kan. Arábìnrin Bùnmi náà ti gbà.
We also have winners from the past as well. So if you hear your name as well, we had people who called us last week. So we'd love for you to also pick up your gift from this station. Temilade Ajani, Oladipupo Ogunpaimo, Mrs. Olagunju, present yín náà ó wà níbí báyìí pẹ̀lú wa. All right. Okay.
Ó dáa, tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ gbogbo wa, Women Matters, òun là ń sọ̀rọ̀ ń pa. Rónkẹ́ Gíwá ti wà lórí ìkàlẹ̀.
Fọlákẹ́mi Mighty náà dẹ̀ ti bá mi wà níbí.
Ẹ ṣeun. Àwọn tó darapọ̀ wá náà lórí social media, lórí Facebook, lórí Twitter, lórí Instagram, a kí yín, a kí yín pé ẹ ṣe dáadáa.
Thank you.
Nǹkan tá à ń béèrè ni wípé títọ́mọ ní ayé àtijọ́ àti bá ṣe ń tọ́mọ ní ayé òde òní, èwo lẹ́yìn faramọ́, èwo lẹ́yìn rò pé ó ń ṣe wá láǹfààní? Arákùnrin Àyìndé, wọ́n ní pé àwa là ń bá àwọn ọmọ wa ronú, àwa là ń bá àwọn ọmọ ṣe kíní kan.
What does that mean? Are they saying that the children are not taking initiative, or children are too so dependent that you know there are parents who go and write WAEC, who go and write exams for their children?
Nítorí gbogbo nǹkan là ń bá wọn ṣe. Bẹ́ẹ̀ ni, ṣoré lè tí mo fẹ́ sọ ni pé tó bá wo láyé ìsìn, nítorí wọn fẹ́ kọ́ ọmọ pé àwọn ọmọ get inside ló pọ̀ ń sìn. Wọn fẹ́ kọjá àwọn ọmọ tó ń stay outside, àwọn ọmọ tó máa sọ pé ó yá, go get inside, get inside.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ọmọ get Ọmọ get inside.
Wọn fi ọmọ mi kò fi yẹ̀pẹ̀ ṣeré, èmi ò ta kite, èmi ò ṣe ó kàn ṣá gbogbo ẹ̀ tó ń bá tẹ fóònù, wọn á wo tẹlifíṣàn.
Kò ṣe sùwé, kò ṣe tẹ́ńtẹ́n. Olúwa o. Television.
Ṣó mọ ẹ láyé ìsìn dẹ̀ ní gbogbo nǹkan ti dẹrùn, washing machine ti wà, dishwasher ti wà, Microwave ti wà.
Dishwasher.
Ọmọ mi ò lè dá kó kàtà sínú blender kó lọ fúnra ẹ̀ gan, ó dogun.
Ah, kí lè well, òótọ́ ni.
Tí yóò bá wá gba ọmọ ọ̀dọ́ ní lóòótọ́ nígbà míì, àwọn tó ń ràn yàn lọ́wọ́, ká má pè wọ́n ní ọmọ ọ̀dọ́, ọmọ tó wà lọ́dọ̀ èèyàn ọmọ ọ̀dọ́ náà ni, ṣùgbọ́n àwọn tó ń ràn yàn lọ́wọ́ nínú ilé, tí èèyàn bá tẹ̀ wá gbà wọ́n, ìyẹn ò sọ wípé ká wá bọ ọmọ jẹ́ kó má lè dá nǹkan kan ṣe.
Àwọn tó ń ràn yàn Yes, I don't think that's new school parenting. I just think that's bad behavior.
Ọmọ mi ò lè.
I know new school parents who make sure their children do the right thing, who teach their children how to be courteous, who teach their children how to be assertive.
Láti ṣiṣẹ́ lé.
Yes, so I think that we're mixed. Well, let's not mix bad parenting and bad behavior with new school or old school. Back in those days, it was just that, oh, you did all these things, but I think it was back in those days that we didn't take initiative because you were so afraid. You were afraid that if I do this, mommy will talk. If I do that, you just end up raising confusion.
Tọ́ bá fojú náà lásán mọ̀ bóyá kó bu omi ni àbí kó mú ata, gbogbo ẹ̀ ló kàn má dàpọ̀ mọ́ra.
Exactly. But new school parenting, even though it allows the children to be so relaxed somewhat, but it's also because a lot of parents are not available. Ṣé tó bá lọ from 7, tó bá kúrò l'Ékòó from 4 a.m.
Hustle ti lágbára ju ti ayé.
tó dé ní 9 p.m. ló máa ṣẹ̀ṣẹ̀ sọ pé go and put your pepper inside the dish. Go and tell the
Ṣùgbọ́n a lè balance ẹ̀. Àwọn tó bá máa pè wá sí, ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ nípa bá a ṣe lè balance new school pẹ̀lú old school. Hello, ẹ káàárọ̀.
Hello.
Hello. Ó dá, ọ̀rọ̀ obìnrin ló wà lórí afẹ́fẹ́. A mọ̀ pé a lásìkò púpọ̀, ṣùgbọ́n pé a máa lásìkò púpọ̀, ọwọ́ yín ló wà tẹ́ bá darapọ̀ mọ́ wa láti wá ṣe láti tẹ́ bá darapọ̀ mọ́ wa.
Hello.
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 Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ọ̀rọ̀ gbogbo wa ni.
Bá a ṣe lè balance ẹ, orúkọ mi ni Mrs. Shamsidin.
Mrs. Shamsidin, ẹ ṣé gan tẹ́ pè wá.
Láti Ẹlẹ́bù.
Àti Ẹlẹ́bù. Okay.
Bí mo ṣe fún ìpa ṣe lè balance ẹ̀ ni wípé we should not be too harsh. Ká má lera mọ́ wọn Bẹ́ẹ̀ ni, ká lè tún ṣe jẹ́jẹ́ pẹ̀lú wọn.
mọ́ wọn jù.
Nítorí èmi ọmọ márùn-ún mo ní. Ìgbà tí mò ń train àwọn obìnrin yẹn, wọ́n ti kọjá teenage age báyìí. I was so relaxed. Nǹkan wàhálà àwọn ò pọ̀. Ìgbà tí mo bẹ̀rẹ̀ àwọn ọkùnrin, mo wá rí i pé yàtọ̀ wà ní ọkùnrin àti obìnrin.
Obìnrin.
Ọwọ́ líle yẹn ò easy láti lò fọkùnrin o.
Ẹ rò bẹ́ẹ̀.
Because they are who they are. Bẹ́ẹ̀ ni, ego yẹn wà lára wọn láti kékeré. So mo wá ní láti relax, mo befriend wọn, mo ń bá wọn sọ̀rọ̀. Ó wá di pọ́n open up fún mi, wọ́n sọ gbogbo ẹ̀. Èyí tó sọ pé òun ní girlfriend, mo lóòótì tó ní girlfriend, I just in SS. Ẹ kàn ń take advantage ara yín ni, àti girlfriend èyí tó ní o, àti wọ́gán fúnra rẹ̀, you guys are still children, so don't do that, I won't accept it. Tó bá jẹ́ pọ́n ṣe bẹ́ẹ̀ fáwọn ẹ̀gbọ́n ẹ̀ ń gbà yẹn náà, I won't accept. That's a cheat at my own side. Mo ṣàbáwí, mo wá rí i pé ó ti ń soften, ó ti ń come to me, ó ti ń bá mi sọ̀rọ̀. So it is not a easy job. Mo máa ń sọ fáwọn kan, wọ́n máa sọ wípé ẹni tó lóyún sínú òun ló lọ́mọ. No, òbí ni ò tó òwò ni o. Ọ̀rọ̀ yẹn mo dì í mú o. Àti tọ́jú ọmọ is not an easy task o.
At all.
Wàá ti ráwọn mistake èyí tí wọ́n ṣe, èyí táwọn òbí ẹ̀ ṣe tó fẹ́ correct, wàá wá máa rí wípé kò easy náà. Because ìgbà tọ́mọ mi obìnrin wà ní tó fẹ́ bọ́ sí senior class, mo ráwọn talent tó ní wípé, "Ah, ọmọ yìí mo rí nǹkan, ó máa ń tètè mọ nǹkan, ó tètè lè sọ̀rọ̀." Mo ní, "Go to art class." Kò dá mi lóhùn. She said she wants to go to science class. Academically she is sound. Wèmí wo talent yẹn papọ̀ gẹ́gẹ́ bí first caller ṣe sọ wípé kíní ọmọ yìí ó ní kíní ìnà ẹ sọ pé báwo ló tó realize SS3 ló ní àmọ́ mummy, I should have listened to you and go to science and art or commercial. It is not about pé èèyàn mọ̀wé àti study yìí, ìyá yín la jẹ́, a gbọ́dọ̀ mọ àwọn right thing fún yín.
What you are good at and what you are not. Exactly.
Kò gbà sí mi lẹ́nu. Gbà tó dẹ̀ rí ní ìṣó ẹ̀ṣẹ̀ realize. So gbà tó dẹ̀ ṣe exam ẹ̀, ó pass. We thank God for that.
Thank God.
UI ló fẹ́ wọ̀ kó tó di pé gbogbo àwọn COVID-19, COVID-19 àti strike tó wà ní báyìí.
ṣẹlẹ̀.
Ẹ ṣe.
Kò easy o.
Ẹ ṣe, in fact,
Ọlọ́run á jẹ́ kó rọrùn fún wa. Ìyáàfin Shamsuddin láti Ẹlẹ́bù, ẹ ṣe tẹ̀ pé wá. Ẹnìkan náà sọ, ó ní pé new school parent yẹn bá ṣe ń tọ́mọ láyé òde òsín, ó ló fọkàn balẹ̀. Ó nítorí pé nígbà míì tóun bá wà confused, nǹkan bá rú un lójú, ó ní pápá kan òun ti gbé fún un, òun ti sáré Google ẹ̀. Ó ní ọkàn á ti balẹ̀, wọ́n á ti mọ̀ pókè nǹkan báyìí, nǹkan báyìí. Ó ní ṣùgbọ́n láyé ìgbà yẹn, ó ní panic lè pààyàn torí kò síbi téèyàn fẹ́ sá lọ.
I don't know how our parents did it too, because now there's so much information on the internet on how to do this, what to do when your children are throwing tantrums. Sometimes I wonder how our parents, but what our parents had then was a community of women, community of other people who helped. Back then, it took a village to raise a child, but now, think about no more.
Ó nígbà o, wọn láyé ìgbà yẹn náà máa sọ fún ẹ pé
You will tell me whether you were there in the labor room when I was
ẹnìkan ló ń bímọ, èèyàn púpọ̀ ló ń wò. Láyé ìsín, má bá mi tọmọ mi làwọn èèyàn máa sọ.
Bá nọmọ mi kò dénú ọlọ́mọ. So that's part of new school parenting. New school parenting does not even allow your mother-in-law to say, "Ah, why is your child?" No, no, no. Leave my child and let you know. So, but back in those days, your neighbor can even come and beat your child. Your neighbor can correct your child.
Tó ní bínú sí.
Exactly. Even though tó bá bínú, wàá keep it serious. But nowadays, everybody hold your child. So that's part of old school and new school parenting. That's sort of difference. So, all right, let's take another short commercial break and listen to our sponsors who have been kind enough to give us these goodies that we're giving away to you today. So don't forget, text us back with your name to this number. And then for those who we have asked to come and pick up your gift at this station, please come immediately to pick up. Let's hear from our sponsors. We'll be right back.
Ìyá mi Àyìnkẹ́, adájọ́ tí kì í figbá kan bọ̀ kan.
Ṣé wo mọ̀ yìí pé apá èpò lẹ́yìn àgbà, ọmọdé apá lẹ́yìn tiẹ̀ náà? Má yájú sẹ́gbọ́n rẹ mọ́ o, o gbọ́.
Kóló alámọ̀ ní kọ̀rọ̀ yàrá kí n má bàa fi gbogbo owó jẹ wóróbo.
Àjàní, kódà kéèyàn fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun, ná díẹ̀ fi díẹ̀ pamọ́ torí ọjọ́ ọ̀la ni o.
Tí n bá rántí ẹ̀kọ́ nípa bá a ti ń múra lámúyẹ, ẹ̀rín á sì pa mí títí.
Ewu ọmọ mi Àjàní, bó ti wọ bàtà ọ̀tún sósì bí ẹni ń lo oko ọdẹ. Ó yá, ọkọ mi, tún bàtà rẹ wọ̀ dáadáa.
Fún àwọn òpómúlérò ìyá, ẹ̀mí àbàtà tí ń módò ṣàn ní Three Crowns, ìtọ́jú àwọn ìyá ṣe pàtàkì kí wọ́n lè tẹ̀síwájú ipa rere aláìlẹ́gbẹ́ tí wọ́n ń kó lórí ẹbí gbogbo.
Three Crowns Milk. Healthy moms, happy families.
Welcome back. Welcome back. So good to be back here on Oro Obinrin Women Matters, because you know when it matters to women, it matters to all. All right. So we've been doing part two of new school parenting versus old school parenting. All you new school parents, eh? Don't let me catch you at any event talking about how no, old school parenting is not the way to go, because we're asking you to call in now. We didn't find you. Àárín bẹ́ẹ̀.
Àwọn èèyàn tí wọ́n
Àárín bẹ́ẹ̀ o.
Ó dáa, Game kan wà ní pápápá tá a fẹ́ ṣe.
Because we have one last gift we're going to give out today. Inú gift, inú pack yìí nsìn. We have all sorts of fantastic, it's a goodie bag, and we're going to give it away right now. But to win it, Folakemi.
Ó yá, ẹ ní ìṣẹ́jú àáyá 30, 30 seconds. Ẹ sáré, ẹ ń pè wá sórí nọ́mbà wa. Ẹ wá sáré ṣe oúnjẹ kan tá a lè lo mílìkì fún.
Láìpẹ́ without mentioning any brand.
Láì dárúkọ mílìkì kankan. Ẹ má wulẹ̀ dárúkọ mílìkì kankan. Ẹ kàn sáré ṣe oúnjẹ fún wa, 30 seconds.
A máa disqualify yín
Oúnjẹ tí ẹ lè lo mílìkì fún. Ó yá o, àsìkò yín ti bẹ̀rẹ̀ báyìí.
Oh yeah. Oh, let's go.
Hello.
Hello, good morning. Hello, good morning.
Ìyẹn ti rè. Ẹ̀hẹ́n. Ó yá, ẹ pè wá. Ó yá, ẹ káàárọ̀.
Hello, good morning.
Hello, good morning, Mrs. Shamsuddin nílẹ̀ nǹkan.
Ah, in fact, ẹ ṣàfẹ́ win ní gift.
Ó yá.
Ó yá.
A lè ṣe tapioca.
Ó yá, à ń gbọ́.
Báwo lẹ ṣe ń sìn?
Àwa fi milk sí. A máa kọ́kọ́, tá a bá ti ra tapioca wa, a máa soak ẹ̀ bí overnight. Tá a bá ti wá gbélé náà, àwa tó bá dijọ́ kejì á gbélé náà. A rọra sè, tá a bá ti sè é tán. Tẹ bá ní interest nínú àgbọn or any extra thing tẹ fẹ́ fi, ẹ gé sínú ẹ̀. Tó bá ti wá ready, ẹ gbé kalẹ̀. Ẹ serve ẹ̀, ẹ wá bu milk sí lórí.
Ẹ má worry, ẹ ṣáà máa bọ̀ báyìí, ẹ máa bọ̀ báyìí ní station wa kẹ́ wá. Do you know that's one of my favourite things to eat? Tapioca. I love tapioca.
Tí màá wá sọ fún ẹ pé mi tí ì jẹ́rìí nǹkan.
Irọ́ o, Fọlákẹ́mi.
Ó yá, Miss Shamsuddin, tẹ́ bá ti mọ ìṣàgbé tèmi wá.
Ẹ bá mi mú tapioca wá.
Fún gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́, àtẹ̀yin tẹ́ ṣe tapioca fún wa, àtẹ̀yin tẹ́ pè wá, àtẹ̀yin tẹ́ dá sí ọ̀rọ̀ bí a ṣe ń tọ́ ọmọ ní ayé àtijọ́ àti ní òde òní, a kí yín pátápátá.
Thank
Àní pé ẹ ṣe gbogbo àwọn tó darapọ̀ mọ́ lórí Instagram tá a lè dárúkọ yín tán, Títí Anna àríyìn, our own fantastic stylist, àríyìn, gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́, a kí yín. Ẹ má gbàgbé wípé ẹ lè tẹ̀lé wa lórí Ọ̀rọ̀ Obìnrin lórí Facebook, àwa ń bẹ̀, àwa lórí Ọ̀rọ̀ Obìnrin lórí Instagram. Ẹ má gbàgbé pé àwa lórí YouTube náà, Ọ̀rọ̀ Obìnrin, torí pé ẹ lè sọ ìgbà mi àkọlù sọ pé àwọn tó darapọ̀ mọ́ wa, a fẹ́ fún wọn ní ẹ̀bùn. A kí yín, a sọ pé ẹ ṣeun tẹ́ ń bá wa dá sí ètò yìí.
Thank you so much. Our sponsors, we want to say a big thank you to you. I want all of those who we have asked to send a text message to come right now to pick up their gift. Omojo Daddy, text wa, kẹ́ dẹ̀ wá gba ẹ̀bùn yín. Then also Bumi, please text us and come and pick up your gift. And Mrs. Shamsuddin from Elebu, text us your name and then, of course, come and pick up your gift right now. Already waiting and ready for you. Thank you so much for being a part of Women Matters today. We'll be back next week with another dynamic topic. We want you to join us then. But in the meantime, follow us on social media. And of course, there's so much more in store for you. I am Ronke Giwa Onafuwa.
Orúkọ tèmi ní Fọlákẹ́mi Mighty. Ẹ ṣeun.
You just listened to Women Matters. Women Matters on Splash 105.5 FM. Brought to you by FC Wamco, makers of Three Crowns Milk.
We educate. That's why we are respected. We inform. That's why we are loved. More music,